Ẹ̀yin èèyàn wa, a tún ti dé bí a ṣe ń dé o. Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa Yorùbá Nation náà ṣì ní o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Ó ga o, èwo la tún kó sí báyìí? Àwọn èèyàn ń pariwo protest, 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 1st of August, 1st of August. Bá a ṣe ń gbọ́ 1st of August, báwọn èèyàn ṣàfẹ́ fi ẹ̀hónú wọn hàn látàrí bí oúnjẹ ṣe wọ́n gógó, bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ ènìyàn, báwọn èèyàn ṣe ń kú lọ́tún tó ń kú lọ́sì, tí àwọn ajínigbé tí wọ́n dẹ́kun rẹ̀. Ní báyìí la tún wá gbọ́ wípé àwọn oníṣẹ̀ṣe wọ́n fẹ́ ṣe orò, ayẹyẹ orò wọn ní ọjọ́ yìí náà. Àwọn èèyàn pariwo síta pé kí ló tó fi wá jẹ́ pé ọjọ́ tí wọ́n fẹ́ ṣe protest ni àwọn orò festival náà láwọn náà fẹ́ ṣe tiwọn. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ìjọba ìpínlẹ̀ Èkó ti wá jáde síta o. Wọ́n ti ní pé bẹ́ẹ̀ ni o, ẹ yẹ káwọn tó fẹ́ ṣe orò kan ṣe orò tó fẹ́ ṣe o. Àwọn ò lè dá sí o, àwọn ò lè ní pé kán má ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, a lè ní pé kán má ṣe orò tán fẹ́ ṣe o. Àbí báwọn ẹlẹ́sìn mùsùlùmí ṣe é ṣe tiwọn tí a disturb wọn, táwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ṣe ń ṣe tiwọn tá a disturb wọn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe káwọn náà ṣe tiwọn. Wọ́n làwọn fẹ́ ṣe orò lọ́jọ́ yìí, ẹ jẹ́ kán ṣe nǹkan tán fẹ́ ṣe o, àwa gan a ní disturb wọn. Bí àwọn èèyàn ṣe pariwo síta ni pé ẹ̀yin ìjọba yìí, ẹ ṣáà mọ ọ̀nà tó fi jẹ́ pé ẹ ṣáà máa fi jáde tẹ́ máa fẹ́ fi ba nǹkan jẹ́. Kí ló dé tí kò bá ń ṣe pé ọjọ́ tí àwọn èèyàn láwọn fẹ́ jáde tán fẹ́ ṣe ìwọ́de, tí ò bá ṣe ọjọ́ náà, ẹ ní fi ọjọ́ orò tiyín sí? Well, gbogbo èèyàn ló ti pariwo síta pé bẹ́ẹ̀ ṣe orò yín o, ẹ ṣe orò yín o, pa àwọn èèyàn àwọn máa jáde síta, àwọn dẹ̀ máa jáde fi ẹ̀hónú wọn hàn pé báwo lẹ ṣe máa jẹ́ kí ìyà máa jẹ wá nílùú yìí, tébi ń pa wá, tí gbogbo rọgbọ, tí ìlú ò rọgbọ, tí gbogbo ẹ̀ turn upside down, ẹ̀yin dẹ̀ ń gbádùn ara yín. Ẹ̀yin èèyàn wa, àtúmọ̀àtúnṣọ náà ni o, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ eléyìí o, èdè Gẹ̀ẹ́sì, èmi tó ń túmọ̀ ẹ̀ fún yín lédè Yorùbá ni o, kò lè kárí ilé. Yorùbá Nation is the only solution, my brother, my sister. Well, with the news reaching us, looming protest, we can't interfere in Oro festival slated for August. This had been said by the Lagos State government. All right, my people, the news in details. Well, onto this, the Lagos State government has said it cannot interfere in the rumored upcoming Oro festival scheduled for August 1st to 15. The government likened it to other religious activities held across the country. Well, onto this one, it is understood that the traditional ritual coincides with the #EndBadGovernance protest slated for the same period. Speaking in a telephone conversation with Punch Online, Gboyega Akosile, the special adviser on media and publicity to the state governor Babajide Sanwo-Olu, said no one questions the government when other religions hold their activities. He noted that the same respect should be maintained for traditional worshippers because they have the right to worship according to the constitution and they can go about their lawful exercises. Oro festival is like Muslim and the Christian activities, according to the statement. I'm quoting this, and then has no business with Lagos State government interference. We don't have a hand in how any religious group goes about their lawful activities. The protesters have their rights just like the traditional worshippers who want to perform their activities too. What is our business in that? If anybody wants to protest, they should come out and carry out their rights lawfully by not disrupting the business activities in the state. We will not allow the peace of the state to be disrupted. No responsible government will allow it, he He said. All right, my brother, my sister, this is exactly what we are talking about. Yes, so everybody is talking about this nationwide protest, nationwide protest. Now, what do you think about it, that this Oro festival of a festival is also coming in at this same time, at this same period? Oh my goodness. Yes, so somebody said, make e no be wetin I dey think o. Wetin you dey think? Yes, so this one na One Nigeria wey be say all of una dey shout. One Nigeria tí gbogbo yín ń pariwo rèé o, kò sí ṣíṣe, kò sáì ṣe, àfi tá a bá ṣáà máa pín ìlú yìí ni, because oríṣiríṣi ọ̀nà lọ́ máa gbà yọ sí yín. Ẹ̀yin fi tiyín sí 1st of August títí di 10th of August pé fẹ́ fi ṣe ìwọ́de, ẹ fẹ́ fi ẹ̀hónú yín wọ̀n. Ìgbà yẹn gangan làwọn náà wá fi tiwọn sí 1st of August to 15th of the same August. Ṣẹ́yìn náà rí i pé àkàrà ti tú epo báyìí? Ṣẹ́yìn náà rí i pé wàhálà ti dé, kàsálà ó ti burst báyìí? Ariwo nǹkan tá a fi ń pariwo pé Yorùbá Nation nìkan ló lè ṣe. Tí gbogbo bá ti lọ ń lọ wà, tó ní kálukú bá ti pín tẹ́lẹ̀ bá lọ sí tiẹ̀, ẹ̀hẹ́n, àwọn ọmọ bá ṣe máa ṣe ìjọba wa náà, kò ní sí pé eléyìí fẹ́ ṣe nǹkan, the other one náà sọ wá pé ọjọ́ yẹn lòun náà fẹ́ ṣe tòun. Coordination máa wà. Ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn ń sìn látàrí wípé àwọn èèyàn ń try kí ìlú lè da, àwọn náà sọ pé òkè irọ́sẹ̀ àwọn òru náà, ọjọ́ náà làwọn náà fẹ́ jáde. Ṣẹ́yìn náà tí ìwà rí báyìí? Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. Ọ̀pọ̀lọpọ̀ òkúkú mọ bó ṣe ń lọ. Àwọn kan kàn wò pé òkè, ah, normal level náà ni, ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹnì kan ló mọ̀. Gbogbo àwọn tí wọ́n ti pa lọ́tún, tán ti pa wọ́n lọ́sì, àwọn ló mọ̀. Àwọn family àwọn kan tán ti jí gbé báyìí, àwọn ló yé. Ó ti sú everybody báyìí. Nǹkan fàtẹ́ gbogbo nǹkan táwọn èèyàn tó ń pariwo ń sìn ni pé kí Yorùbá Nation, kí Yorùbá tètè ṣe tètè kán tètè dé, kí gbogbo wa ká lè nísinmi. Kí ló dé ká má lè sùn pẹ̀lú ojú wa méjèèjì, ká má lè pọ̀jú wa méjèèjì dé láàárín òru, nítorí pé àwọn èèyàn máa bẹ̀rù pé àwọn Fúlàní wọ́n lè gbẹ̀kúlé wọlé o, wọ́n lè gbójú lé wọlé o. Ọlọ́run ṣàánú wa, Jésù gbà wá, Elédùmarè gbà wá. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation nìkan ló lè ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń pariwo báyìí o pé ẹ̀yin ará bí yìí, ebi ẹ ṣàfẹ́ fi ebi pa wá nílùú yìí. Ọlọ́run nìkan ló máa dáa fún yín. Hunger dey for their house o. Hunger dey everywhere. Okay, Chris ló sọ eléyìí o. Which one be Oro again o? Oro for Lagos. If the protest don hold in Lagos, it will hold in other states. Okay, na wetin somebody don talk be that. Okay, ẹ ṣáà fẹ́ ṣòro yìí, kò sí wàhálà. Nǹkan tẹ́ni yìí sọ ni pé tí ẹ bá ṣáà ká ṣe protest wa l'Ékòó, a ṣáà ṣe nílùú míì, kò tiẹ̀ sí wàhálà. Yín tèkó, kò sí wàhálà, yín ti jẹ lọ́nà. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ṣẹ́ ń gbọ́ kan tó ń ṣẹlẹ̀ ń sìn? Oníkálukú ń jà fúnra ẹ̀ ní, oníkálukú ń pariwo, oníkálukú ń sunkún pó ti sú àwọn. Kí ló dé wẹ́ẹ́ ṣé protest ṣá ó máa ṣàdá nǹkan, ó máa dá nǹkan gidi padà náà? Ẹ jẹ́ ká máa wo bó ṣe máa lọ. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Ìdí rèé ta fi ń pariwo pé ẹ pín ìlú yìí kólúkálùkù lè máa lọ ń lọ tiẹ̀. Wàhálà yìí ó ti pọ̀ jù. Yorùbá Nation nìkan ló lè ṣe, no going back náà ṣe ni. Alright, my brother, my sister, this is exactly what it is onto this one. What more can we say? Meanwhile, let me have your own take on this, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.